Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn márùn-ún ló wà lára àwọn 50 òṣìṣẹ́ ìjọba tó kópa nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ kádìí ọ̀hún. Nígbà tí méjì lára àwọn márùn-ún tó perégedé jùlọ níbi ìdánilẹ́kọ̀ọ́ náà tí wọ́n gboyè jáde jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn. Òléwájú ikọ̀ tó ṣètò ìdánilẹ́kọ̀ọ́ náà, Mashidat Ẹ̀rìnoṣó, tó wá láti iléeṣẹ́ ètò ìlera ìpínlẹ̀ Èkó, sọ pé ìdánilẹ́kọ̀ọ́ náà yóò mú kí ìbáṣepọ̀ tó dán mọ́rán wà nínú ètò àti ìdarí ìṣètò àwọn òṣìṣẹ́ ìjọba, ní pàtàkì ní lílo ìmọ̀ ẹ̀rọ díjítà. Ó mẹ́nu kàn án pé iléeṣẹ́ ìjọba rẹ̀ ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn láti mú kí iṣẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ yìí sunwọ̀n síwájú sí i. Nígbà tó ń fèsì, olórí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, Nafiu Ọlátúndé Aigoro, sọ pé ìpínlẹ̀ Ògùn fi àwọn tó kópa nínú ètò ọ̀hún yangàn. Ó wáá ṣèlérí láti fi iṣẹ́ wọn jẹ́ fún gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún. Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn márùn-ún ọ̀hún tí wọ́n wá láti ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní ìpínlẹ̀ Ògùn ní ọ̀kan nínú wọn, Olùmáyọ̀wá Ìdòwú, tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta, jẹ́ lára àwọn tí ó ṣe dáradára jùlọ nínú ètò adarí náà.